Ọwọ́ ti tẹ afurasí tó pa ọ̀rẹ́bìnrin ẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ ọ̀gbẹ́ni Jamiu Saliu, ọkùnrin ẹni ọdún 29 kan, nítorí ikú ọ̀rẹ́bìnrin ẹ̀ Tèmítọ́pẹ́ Elémídé, ẹni 20 ọdún tí wọ́n pa lẹ́yìn tí wọ́n fipá bá a lò pọ̀ tán. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejì ọdún yìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kéde pé ọwọ́ àwọn ti tẹ afurasí tí wọ́n ló mọ̀ nípa ikú bí wọ́n ṣe gún Tèmítọ́pẹ́ pa lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 25 oṣù kejì ọdún yìí, lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ fipá bá a lò pọ̀ nínú ilé wọn tó wà lágbègbè Bóṣerò Olódó, ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ náà. Òwúyẹ́ kan tó ṣàlàyé ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní lọ́jọ́ àìkú Sunday níṣẹ̀lẹ̀ náà wáyé. Níṣẹ́ làwọn gídígbọ́n kú ya wọ ilé àwọn ọmọbìnrin náà tí wọ́n sì fọ́ orí ẹ̀ mọ́ nǹkan lẹ́yìn tí wọ́n fipá bá a lò pọ̀ tán. Wọ́n lo àǹfààní pé kò sẹ́nikẹ́ni nínú ilé yàtọ̀ sí ọmọ yẹn nìkan ni wọ́n fi hùwà láabi ọ̀hún. Ọmọbìnrin tí wọ́n pa yìí ni wọ́n sọ pé ó ń gbáradì fún ìdánwò àṣewọlé sílé ìwé gíga lọ́wọ́ nígbà tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kejì ọdún yìí tí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdútọ́lá ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn ló ti ní ẹjọ́ ìpànìyàn ní ìṣẹ̀lẹ̀ náà, àti pé láti ọjọ́ Sunday ní ọ̀rọ̀ náà ti dé etígbọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ wọn. Òdútọ́lá ṣàlàyé pé àwọn ti fi páńpẹ́ òfin gbé Jamiu Saliu tí í ṣe ọ̀rẹ́kùnrin olóògbé nítorí ikú ọmọbìnrin náà. Ó ní ẹjọ́ ọkùnrin afurasí apànìyàn kan dé etígbọ̀ wa láti ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá lọ́jọ́ 25 oṣù kejì yìí pé wọ́n bá òkú ọmọbìnrin kan tó ń jẹ́ Elémídé nínú yàrá ẹ̀ pẹ̀lú àpá ojú ọgbẹ́ tí wọ́n fi gún un lórí àti ní ara. Jamiu Saliu, ẹni ọdún 29 kan ni wọ́n fura sí pé ó ṣiṣẹ́ aburú náà. Lọ́jọ́ tí wọ́n hùwà láabi yìí ni wọ́n rí i tó ń jáde bọ̀ nínú igbó tòun ti ọ̀bẹ lọ́wọ́. Alūkkóró ní wọ́n ti gbé òkú olóògbé lọ sílé ìgbókùú-pamọ́sí, àti pé lára nǹkan tí wọ́n gbà lọ́wọ́ afurasí gẹ́gẹ́ bí ẹ̀rí ní ọ̀bẹ kan, ìrìn ńlá méjì àti fóònù ìléwọ́ ńlá kan. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.